أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. Gbogbo èèyàn olólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, mo mọ̀ pé tẹ́ ẹ bá ti ń gbọ́ ayé alukur'an yìí, ẹ ti mọ̀ pé a ti wà nínú oṣù àpọ́nlé nìyẹn, oṣù ọ̀wọ̀, oṣù ìbùkún, oṣù Ramadan, oṣù téèyàn máa ṣiṣẹ́ ládàá ẹyọ kan tí wàá fi gba àdìpèlé ẹ̀san láìmọye. Ha, oṣù náà tún ti dé o. Ẹ̀yin èèyàn wa, ẹ darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ wa lórísun bí láti gbé àwọn ìpolówó ọjà yín wá fún wa láti fi ṣàpọ́nlé oṣù Ramadan. Ìrun pípé ńbẹ́ńbẹ́.
Allahu akbar, Allahu akbar.
Nínú àwọn ètò tá a nílẹ̀ ni àwọn wáàsí àtìgbàdégbà tẹ́ mọ̀ gbọ́ lóòrèkóòrè ń bẹ nílé iṣẹ́ wa ń bí. Kódà gan ètò yìí, ètò wa Ramadan Kareem tẹ́ ẹ̀ máa ń gbádùn látàgò 5 dájí sáago 6, òun náà ń bẹ ń bẹ dígbì. Ẹ wá kówólé, ẹ wá jájọ dòwò pọ̀ kẹ́ ẹ lè bá a ní ládá tó pọ̀ níwájú Ọlọ́run ọba Allah. Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ sì ní kábàámọ̀ ipò ẹ̀ bá wa dòwò pọ̀. Ẹ lè kẹ́bùn wá fún wa lórí ètò náà láti máa fi ṣàlejò gbogbo àwọn àfa wa tá a bá pè àti gbogbo àwọn tó bá gba ìbéèrè wa dáadáa tá a máa fún wọn ní dùnú tí wọ́n sì máa mú ìdùnnú lọlé látara ẹ̀bùn tẹ́ ẹ bá fún wa. Ẹ darapọ̀ mọ́ wa o, ẹ bá wa dòwò pọ̀. Nọ́mbà tẹ́ pè sí rèé: 08023055086, 08023055086. Orúkọ mi ní Alhaji Abdulkadir Yusuf Ọba Ọwọ́ Àdúrà. Ramadan Kareem, wallahu akram.